Repairing that thing.
So, hey, okay, everyone. So I am at Eniola's city and I'm here to watch her. She's gonna do participate in Yoruba Day. She's acting. So I'm going to class with her. Well, not right now. I'm gonna see where the classroom is and then I will we'll start the Yoruba Day. I'm so excited. Are you excited? Say hello to my people.
Hi, people. I'm excited, but also a little nervous, but it's okay.
You'll be fine. You remember your lines?
Yeah, everything's memorized. It's just like remembering.
We exist, we are here, we are present despite everything else that is going on. So many people to thank. The students who get so involved and passionate about this, the guests that we have, the Capoeira group, the Okus. The first time we're having this kind of elaborate, yeah, food. So as Capoeira is going on, please join us. Everything you can eat, I think, is there. That is African and even pie. I can't go over the route because it's not my thing, but I'm glad that we have Dr. Adegbite will be taking over the Yoruba Day. I'll still be here, present, but I need a little break. I know I'm kidding, but you want in somebody that you can trust.
Àti ẹ káàbọ̀ sí ọjọ́ Yorùbá. Orúkọ mi ni Tolúwani. Àkọlé eré wa ní Ọgbọ́n Ọba. Ẹ máa bá wa ká lọ. Ọba Tinuade Adelaja, the Olobon of Obondola Kingdom, became the regent after the death of her father. Things have become peaceful and calm. The village has experienced immense prosperity, peace, and never before known cooperation. It is a happy scene as some chiefs, Otun, the king's right in command, Iyalode, the one who oversees the affairs of women, Iyalaje, the one who oversees matters of communal prosperity, and Iyaloja, the one who oversees the affairs of the market, hold a regular meeting with the regent in the palace.
A kú oríire bí ìlú ṣe rí o, ìlú tùbà, ìlú tùṣẹ.
A dúpẹ́ o, inú mi dùn gidi. Ẹlẹ́dùà tó yín fún àdẹ́lẹ̀ tí a ní. Èmi ni inú mi dùn jù, owó ń wọlé dáadáa, ọrọ̀ ajé ń tẹ̀síwájú.
Kábíyèsí o, kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Ó tó bàbá ló tó onílù àti ìdákẹ́ àìtó onílù àdìjà. Ìbà akọ́dá tó dá tiẹ̀ sórí ewé o, ìbà aṣẹ̀dá tó dá tiẹ̀ sórí mọ̀, ìbà agbéfá tó gorí àjà tó dá tiẹ̀ sófurú jágàdo. Kábíyèsí ọba Tinú Adédè o, Adélé ìlú Ọgbọ́nlọ́lá bí ọba abòmíràn, ọ̀gbọ́mọ sámọ̀ǹké mọ̀ǹké lójú ogun, àbí ṣòkòtò poṣù mẹ́fà ńlẹ̀ aláró, aláró ò bá mú wá, ṣòkòtò ò sì gbọ́dọ̀ sọnù, bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí nílùú ṣe túbà ló túṣẹ́ kábíyèsí o.
O ṣeun, ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ìjòyè, a kú bí ìlú ṣe rí, ṣàlàáfíà ni?
Àlàáfíà ni kábíyèsí.
Kábíyèsí, ẹkú ń ké bí ẹkú, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ọmọ èèyàn.
Kábíyèsí, irú èyí la ó máa rí o, ẹ máa bá iṣẹ́ yín lọ.
Kábíyèsí máa báṣẹ́ rẹ lọ, kábíyèsí máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń tẹ́ wá lọ́rùn. Kábíyèsí máa báṣẹ́ rẹ lọ.
Ọ̀kàrẹ̀ òkín, ọkùnrin mẹ́ta.
What beats peace and prosperity in a kingdom? In our tumultuous world, the prosperity and peace in Obondola Kingdom is rare. Well done, Kabiyesi, the one whose reign is characterized by wise decisions, kind rulings, and informed judgments. Well done, Kabiyesi.
Irọ́ o, èmi ni mo ní. Ìwọ kọ́, ìwọ ni. Èmi ni mo ní o. Ìwọ jẹ́ ká dọ́dọ̀ kábíyèsí.
Ileke and Eriola dispute the ownership of the prize of valianthood. Eyinwura.
Kábíyèsí, ẹ gbà mí o, ó fẹ́ fi agbára rẹ̀ mi jẹ. Dákẹ́, kábíyèsí, ẹ má dá lóhùn, èmi ni mo lẹ́yìn.
Àá, ṣé woniwoni ni ò tó woni ni àbí wòyànwòyàn ni ò tó wòyàn? Tẹ́yìn méjèèjì fi já wọlé bí ẹran tí ò lókùn lọ́rùn. Ẹ ò rí àwọn ìjòyè, ẹ rí kábíyèsí, ẹ ò lè kí wọn.
Ẹ má bínú kábíyèsí àti ẹ̀yin ìjòyè, ọmọdé ló ń ṣe wá.
Ọmọdé ló ń ṣe wá.
Kábíyèsí o.
Kí ló wá ṣẹlẹ̀? Ẹ dìde.
Kábíyèsí ní kẹ́ ẹ dìde.
Ìwọ sọ̀rọ̀.
Ilé kan náà ni à ń gbé, ṣé ni à sùn kí a tó jí olè kì í gbé ẹ̀yìn Eriola lọ.
Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ kọ́, irọ́ ńlá. Ẹ̀yin ìlẹ̀kẹ̀ mi ò lè gbé tó wá gbé tèmi tó sọ pé tòun ni.
Ekéléje ò fura, ekéléje ń dadárí pọ́n. Agódóńgbò ò fura, ìyẹn gẹ́ṣin ní kẹ́sẹ̀ ikùn, ẹṣin ṣe kùtù pa. Ìlàyà àpọ̀jù ní ìpànà kí ó ti rí mọ́gì ìrókò, olúwéré ya ó pọ̀ bọ́. Ọ̀wàwà tí ń fẹ̀yìn gungi ó fura ní tiẹ̀ lóye. Igi tá a fojú ré náà ní gún ni lójú. Iná èsìsì a máa jẹ́ ní fojú di kókó. Àsìkò bí ẹ̀nùnù bí ẹ̀nùnù bàbá tó jọ yí tọ́jọ́. Ìtàdógún kù sí dẹ̀dẹ̀, ọjọ́ ẹlẹ́sìn kọ̀la. Epo ni mo rù, oníyangí má bà tèmi jẹ́.
Má bà tèmi jẹ́ o, epo ni mo rù,
Claims she owns the golden egg, and it is Eriola's own that was stolen. Eriola makes the same claim. This is a delicate matter for the king to preside over. Who is the actual owner of this egg?
Kábíyèsí, ọ̀rọ̀ yìí gba sùúrù, ó gba sùúrù. Ẹ̀yin ìjòyè, ẹ jẹ́ ká jíròrò. Ó yá, ìdájọ́ mi rèé. Ẹ fọ́ ẹyin wúrà náà, kẹ́ fún ìkọ̀ọ̀kan wọn ní ìdajì.
Kábíyèsí o.
Alas, the king decides it is best if the sacred golden egg is broken and divided between both parties. But how useful is a broken golden egg?
Epo ni mo rù, kóníyangí má bà tèmi jẹ́.
Má bà tèmi jẹ́ o, epo ni mo rù, oníyangí má bà tèmi jẹ́.
Ah! Kábíyèsí, ẹ̀yin ìjòyè, ẹ má fọ́ ẹyin wúrà. Kàkà kí ẹ fọ́, ẹ gbé fún mi nìkan.
Kábíyèsí o, mo gbà, ẹ fọ́ ẹyin wúrà, ẹ ṣeun kábíyèsí, ẹ ṣeun ẹ̀yin ìjòyè.
Epo ni mo rù, oníyangí má bà tèmi jẹ́.
Má bà tèmi jẹ́ o, epo ni mo rù, oníyangí má bà tèmi jẹ́.
Òdodo ti fojú hàn. Ẹ gbé ẹyin wúrà fẹ́ni tó ní.
Kábíyèsí o.
Now that is wisdom, the wisdom of the king. No one who has a treasure celebrates its destruction. They know it's worth too much to let it be made useless. Justice is
Ẹ̀yin ìlú, mo rí yín ná.
Kábíyèsí o.
Ekéléje ò fura, ekéléje ń dadárí pọ́n. Agódóńgbò ò fura, ìyẹn gẹ́sì ní kẹ́sẹ̀ ikùn, ẹṣin ṣe kùtùpà. Ìlàyà àpọ̀jù ní ìpànà kí ó tiri mọ́gi ìrókò, olúwéré ya ó pọ̀bọ. Ọ̀wàwà tí ń fẹ̀yìn gungi ó fura ní tiẹ̀ lóye. Igi tá a fojú rénà ní gúnni lójú. Iná èsìsì a máa jẹ́ ní fojú di kòókòó. Àsìkò bí ẹ̀nùnù bí ẹ̀nùnù bá bá tó jọ yí tọ́jọ́. Ìtàdógún kù sí dẹ̀dẹ̀ ọjọ́ ẹlẹ́sìn kọ̀la. Epo ni mo rù, oníyangí má bà tèmi jẹ́.
Má bà tèmi jẹ́ o, epo ni mo rù, oníyangí má bà tèmi jẹ́.